Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bella, ẹ bá mi pè Lady Bella mi, Alhaji Musa Bella, Tóní mi, Tóní mi, Tóní mi, Tóní mi, ìwọ tó ní bọ́bá lóde o, owó, ìwọ tó ní bọ́bá lóde o, oṣó o. Tóní Godwin, àwọn bàbí Ṣàṣínà Peters, nítorí Tóní mi Godwin, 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 ìwọ Godwin mo bá lóde o, owó, ìwọ Godwin mo bá lóde o, oṣó o. Tóní Godwin ìwóyá, ó yá nítorí tó níbi o, na money dey talk, na power dey talk. Na money dey talk o, tó níbi o, na money dey talk, na power dey talk. Jíjídé, Jídé, na money dey talk, na power dey talk. Na money dey talk o, tó níbi o, na money dey talk. Ìlànà Balógun o. If you dey talk, you go see say na money. If you no dey talk, you go see say na power. If you no dey talk, you go see say na money. If you no dey talk, you go see say na power. Na money dey talk, na power dey talk. Winner your Balógun ló wí pé Jídé. Aṣọ mo, aṣọ mo, aṣọ mo. Olúbàdàn, Olúbàdàn. Ọ̀yá Jídé you aṣọ mo, aṣọ. Balógun gbogbo Ìbàdàn. Balógun lòdò dáwàrẹ́ o, aṣọ. Gbogbo òkú orí, gbogbo òkú orí, àwọn ọmọ Ìbàdàn ṣerú ẹ̀mí kọ̀ọ̀kan. Alápàṣọpọ̀ dédé Olúbàdàn. Balógun gbogbo Ìbàdàn rèé ní tilé tókó. Ilé bó ṣe mọ́kànlá ìwà jíjẹ. Yá mi fi bẹ́ẹ̀ lọ. Wájú Olúbàdàn, Balógun lodò ń dá wà. Ẹ má lọ Balógun, tẹ́ ẹ bá lọ Balógun ìgbà kiri àwọ̀ ọdún, ẹsẹ̀ kiri àwọ̀ òde. Ilé, ilé, bó ṣe mọ́kànlá. Bó ṣayẹyẹ, bó ṣe olóko mẹ́rin, bó ṣe ọjà ọba. Ilé, bàbí rẹ̀ pẹ̀lú. Jídé, Ìbàdàn ooo, Ìbàdàn ooo, Ìbàdàn ooo, Balógun gbogbo Ìbàdàn ooo. Bàbá bàbá rere ọmọ òkè Ìbàdàn. Ẹgbẹ́ mi ṣadé ọmọ sábìlì. Ẹ bá mi pè Yọ̀mí o. Yọ̀mí Bello yé mọ́ bàròdé o. Tọ́jú bàbí Sàṣínà Peter. Bàbá Jídé lélẹ̀ o. Àbúrò Démọ́lá onílù. Yọ̀mí mi Bello ọmọ lọ́lọ́lọ́lọ́. Ọmọ ìyá Yorùbá lókun náà. Mo lè sọ nípa Ìjẹ̀ṣà. Ìyá Yorùbá lókun. President gbogbo ọdún mo lè sọ nípa Ìjẹ̀ṣà. Mo lè sọ. Ó sanwó tó pẹ́ bá wa, tó pẹ́ bá wa, yé mo bá ròde. Fọláṣadé. Fọláṣadé, ọmọ bàbí Sashina Peter. Arina Gbọ́rí, ọmọ bàbí Sashina Peter. Fọláṣadé, yé, ta ló wá nínú ọgbà yẹn? Ọmọ kékeré kan tó.
Aláṣẹ tàrí lójú. Fọláṣadé mi. Gbà ló wà nínú ọgbà. Ọmọ kékeré kan ní o. Oríta Ayọ̀ Balógun ló sanwó ẹ̀ ẹnjìníà. Lọ́bí sókè o. Sàrí ọmọ Balógun o. Sàrí ọmọ Balógun o. Fọláṣadé ọmọ màmí Sọ́ṣínà Peter. Tọ̀ ló wà nínú ọgbà. Ọmọ kékeré kan ní o. Ṣé kí wọ́n wò ó? Fọláṣadé o. Aláṣẹ tàbí lóbi. Aláṣẹ tàbí lóbi. Ó dára púpọ̀. Ó dára púpọ̀ Fọláṣadé lọ. Ó dára púpọ̀ Fọláṣadé. Bóyá ọlọ́jọ́ òbí bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó ọjọ́. Ìjọ bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó ọjọ́. Ọlọ́láyé lóní tèmi. Fọláṣadé mi o. Fọláṣadé ọmọ Peters. Fọláṣadé ọmọ Peters o. Ọmọ sẹ́mi ọmọ bàbí alákọ̀ọ́bí o. Kó jíjọ wáyé yẹ. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó ọjọ́. Ọlọ́jọ́ mi, ẹ bá mi pè sáàmì mi o. Màmí kú ìrè. Ayọ̀ Balógun náà dà yóò. Olóríire dáadáa. Ayọ̀ Balógun lógún mi dà yóò. Olóríire dáadáa. Kúnlẹ̀ Ayọ̀ Balógun náà dà yóò. Olóríire dáadáa. Sọ̀yìn Balógun orí ló máa ṣe o. Ayọ̀ Balógun wá gbọ́ mo lè sọ nípa Ìjẹ̀ṣà. Aya wọn lẹ́ta, President Dájú, ní tilé tó mọ wá gbọ́ mo lè sọ nípa Ìjẹ̀ṣà. Ọmọ wa o, Ìjẹ̀ṣà òṣèré, àwọn tí a máa bí ó sì, àwọn tàbí sàṣínà mi dà o. Ìjọba ní ìjọba ẹ bá mi kò Ìjẹ̀ṣà jẹ́ o. Ọmọ wa ògbógun, ògbógun lábí Ìjẹ̀ṣà ògbógun. Wíńdà Ayọ̀ Balógun ó sanwó Gbẹ̀ngà owó lábí. Ó sanwó tọ́pẹ́ bá wà. Ó sanwó àtúntà Adébí o. Ó ní ọmọ wa ògbógun, ògbógun lábí Ìjẹ̀ṣà ògbógun. Ìjẹ̀ṣà òṣèré o, àòye. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ọmọ wa ògbógun. Ìjẹ̀ṣà rèé àrọ́mọyọ̀. Ìjẹ̀ṣà rèé àrọ́mọyọ̀. Èsì ò gbọ́dọ̀ fọwọ́ bọ̀ ọmọ ògùn ya. Ìjẹ̀ṣà rèé. Ìjẹ̀ṣà rèé àrọ́mọyọ̀. Ìjẹ̀ṣà rèé o àrọ́mọyọ̀. Èsì ò gbọ́dọ̀ fọwọ́ bọ̀ ọmọ ògùn ya. Ìjẹ̀ṣà rèé. Ayọ̀ Balógun lẹ́ni oyè yìí kò ní ọjọ́. Tó bá ṣẹ̀yẹ lẹ́ni oyè yìí kan. Ọmọ ọlọ́bì ti rí wọ́wọ́ ti rí wọ́wọ́. Ọmọ ọlọ́bì ti rí wọ̀wọ́ ti rí wọ̀wọ́. Èyí ló fà á. Bóyá sọ̀rí ọmọ Balógun gbogbo kérúbù ló wí pé o. Ìpìlẹ̀ ti Jésù ilé ẹ̀mí ìbàbá aláwùrọ̀ wọ́n ìgbà wá ṣe rò pé kò lè dúró níbẹ̀. Kérúbù Ọmọ ṣe orí Mọ́ládé ẹ̀dá ẹ̀kí sára. Ìlú ẹ̀yọ̀. Àbí ìpínlẹ̀ lórí Ọlọ́run àgbáyé. Sọ̀rí Balógun o. Tọ́jú mọ̀ ní Ayọ̀ Balógun bí kò ṣe ìkó ṣe pé o. Ìlà ìgbà bá àdìgbò. Ìgbà lórí bàdé lórí ọba mímọ́ àní. Ìgbà international proposal. Oyè Balógun ló sọ wá ó ṣe pé ó bá ó sì ṣẹ̀ṣẹ̀ lásán. Ìwọ mi tọ́jú bá ń jẹ́. Lúkà bá mi tọ́jú bá ń jẹ́. Tọ́jú pẹ̀lú táyé ròdì tẹ̀lé o. Nínú ẹ̀ bá dùn bá mi gbé bọ́ọ̀lù sókè. Lúkà bèbí yóò bá mi gbé bọ́ọ̀lù sókè. Lúkà bèbí yóò bá mi gbé bọ́ọ̀lù sókè. Yé ìbàbà bá mi gbé bọ́ọ̀lù sókè. Ó yá gbé. Lúkà bá mi gbé bọ́ọ̀lù sókè. Ìgbà wo bá mi gbé bọ́ọ̀lù sókè? Ó yá bá fẹ́ wo òyìnbó aláṣọ. Bá fẹ́ òyìnbó aláṣọ. Bá fẹ́ Adétòrò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.